Bá a bá rebi, àádánilógún ọdún. Bí a bá ń ràjò, àádánilọ́gbọ̀n oṣù. Bọ́kọ́ bá roko, á padà bọ̀ wálé. Bí ládùúgbò bá rodò, á padà bọ̀. Ẹrù, ẹrù, ẹrù! Lábànjí ọmọ Àwẹ̀lé, òkú ogun àjàyè, ó sì wá ṣetán báyìí o, wá fìdá lélẹ̀ kó wá fìdá ogun kọ.
Àdàbà ń pògèdè bíi pẹ́yẹlé ò gbọ́, ẹyẹlé gbọ́, àmọ́ títìrì ló ti rí. Fìdàwó kọ́, a ní fìdàwó rọ̀. Ó tiẹ̀ lẹ́bi nítorí pé wọ́n kọ́ ló gbéṣẹ́ fún mi. Awo ń gbọ́, kí ni gbogbo eléyìí tẹ́lẹ̀ yìí?
Ọ̀rọ̀ ni.
Pé kí ni?
Ọ̀rọ̀ ni, nítorí pé lẹ́yìn làálàá kòókòó tí ọmọ ènìyàn bá ṣe á lọ sí mí nì, tí èèyàn bá sì bẹ̀rẹ̀ iṣẹ́.